Yeah, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Yeah, today is on the 28th of May 2026. Àkọ́kọ́ náà, a kí gbogbo Mùsùlùmí káàkiri gbogbo àgbáńlá ayé, a kíra wa kú ọdún iléyá èyí tí a ṣe ní àná. Bákan náà, a kí àwa tí a ń ṣe ọdún lọ́wọ́lọ́wọ́ lénìí. Bákan náà, a tún kí àwọn tí wọ́n tún padà pẹran ní ọ̀la, torí pé Islam fààyè gbà kí a pẹran láàárín ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, kí Ọlọ́run má ṣàlàyé gbà ní ìbáàdà fún wa. Àmọ́ kíní kan ni mo wá rí tí mo wá fẹ́ pé àwa Mùsùlùmí, pàápàá jùlọ àwa àáfàá, sí àkíyèsí. Òun ni pé tí a bá wò nínú òfin, àbí ká lè pè nínú ìlànà ẹ̀sìn wa náà, ni pé gbogbo ọdún tó bá di jẹ́ pé ọdún iléyá bí a ṣe ṣe yìí, òun ni pé kí a lọ sí yídì, kí a sì pa ẹran. Kódà àríkà nínú àyà tí àwọn afáwa tú fún wa pé bisimilahi rahman rahim, pé inna a'tayna kal-kawsar fasalli li rabbika wanhar inna shaniyaka huwal abtar. Àwọn afáwa tú àyà yìí fún wa pé Ọlọ́run fún ara rẹ̀ ló ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà náà, ó ní fasalli li rabbika, ìwà ànábì o, kírun fún ìwọ Ọlọ́run, kírun fún àwa Ọlọ́run, wanhar, kò dẹ̀ du ẹran iléyà, inna shaniyaka huwal abtar. Gbogbo ẹni tó bá ń retí pé wà ànábì ò ní lẹ́yìn òun là ní gbàdà gbórúkọ rẹ̀ mọ́ lẹ́yìn ànábì. Now, kí mo fẹ́ lò nínú àyà yẹn ni pé fasalli li rabbika, ẹ kírun tó bá di ọjọ́ iléyà, wanhar, ẹ dì dúnbó ẹran iléyà. Now, mo wá rí àwọn kankan tí àwọn àfáà wa kan fà nígbà kan, àwọn àfáà wa tí ẹ pé àwọn méjì ní orúkọ pé ẹ ṣé ká pẹran léyà, ṣé dùgbà tí ìmọ̀ọ́mù bá pẹran léyà kó tó di pé gbogbo wa náà lọ pẹran léyà lé, àbí dandan kọ́ ni kí ìmọ̀ọ́mù pẹran léyà kí gbogbo wa tó lọ pẹran léyà lé? Mo rí pé àwọn àfáà wa kan ṣe ìfàǹfà lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n nílùú táwa wà ní Western world, pàápàá jùlọ l'Amẹ́ríkà tèmi ń gbé, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí táwa ti wá kírun, ìmọ̀ọ́mù ò pẹran léyà. Ṣé àìpẹran léyà yẹn ṣókò ó dín ìsìláàmù wa kù ni, àbí Ọlọ́run ò ní gba ẹ̀sìn wa? Àìpẹran léyà yẹn ní mọ́ṣáláṣí yẹn kò dẹ̀ ń ṣe wípé bóyá a fẹ́ pẹran léyà. Òfin ìlú tá à ń gbé ní Western world ló sọ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dá ẹran àbí dábàá àbí anything dùbúlẹ̀ kó máa fi ọ̀bẹ sí lọ́rùn. Tẹ̀gbọ́n ní Nàìjíríà, gbogbo wa máa ní pé ìmọ̀ ọdún àti wọn bá pẹran tó wá na ọ̀bẹ sókè ká tó kù ní yídì. Irú ẹ̀ ò sí nílùú yìí. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí ẹ̀ ní rí kí wọ́n pẹran léyà. Wọ́n wá lè lọ pa lẹ́yìn odi o, ṣùgbọ́n kò ń ṣe pé gbogbo wa máa fojú rí ẹran léyà yẹn. Kí ni mo fẹ́ lò lórí eléyìí ni wípé eléyìí tó ṣẹlẹ̀ yìí kò dín ìsìláàmù wa kù, kò dẹ̀ ní kọ́lọ́hún má gba ìbáàdà wa, torí pé òfin ìlú tá à ń gbé ni kò fààyè gbà ká ṣe bẹ́ẹ̀. Fún ara Ọlọ́run dẹ̀ di sọ fún wa nínú Kùránì pé àtiwùlá wa àtiwù rọ̀ṣùlù wa ulul amri minkum. Ẹ tẹ̀lé àṣẹ èmi Ọlọ́run, ẹ tẹ̀lé àṣẹ ànábì Muhammad, ẹ wá tẹ̀lé àṣẹ àwọn olórí yín nílùú tẹ̀ ń gbé. Ó túmọ̀ sí wípé bí ìlú bá ṣe rí ń gbà míì, bẹ́ẹ̀ ni kí a ṣe tẹ̀lé ẹ̀sìn wa nínú ìlú yẹn. Ṣùgbọ́n tá a bá wo àwọn àáfàá Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wà tó já sí wípé bí ìlú ṣe rí, àwọn wáàsí mi kò fààyè gba bí ìlú ṣe rí mọ́. For example nsìn, irú tó ṣẹlẹ̀ nílùú wa yẹn sìn, kẹwàá rí àáfàá kan kó wá ṣe dáwà, kó máa sọ̀rọ̀ l'Amẹ́ríkà pé dandan ní ẹ àdìsí ànábì ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ pa ẹran, ẹ gbọ́dọ̀ pa ẹran, kó wá ní dandan kó wá pa ẹran l'Amẹ́ríkà. Ṣó mọ̀ pé ó fẹ́ kó gbogbo àwọn èèyàn sínú wàhálà ni? Gbogbo ẹni tó bá ní òun fẹ́ tẹ̀lé dáwà bẹ́ẹ̀, dandan ni kó fojú balẹ̀ ẹjọ́, dandan ni kó dẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni àwọn àáfàá wa tó wà ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wáàsí mi kò fààyè gba bí ìlú ṣe rí mọ́.
For example, mi ì wá láti wá attack ẹnì kankan, mo ń wá láti pé ká beautify Islam wa, torí pé ayé ti lajú, a ti wà ní western world, a ti wà ní median world. Gbogbo ọ̀rọ̀ tíyàn bá máa sọ tó bá máa wá sórí media, yàn láti rò dáadáa. For example, a máa rí àwọn àfa wa kan míì tó ti ń sọ̀rọ̀ wípé bóyá nǹkan tó bá ṣẹlẹ̀ táwọn tíyàn bá bú ànábì, ẹ pa, bí yàn bá ṣe léyìí, ẹ pa, bí yàn bá ṣe léyìí, ẹ pa. Ṣé ní gbogbo àwọn òfin yẹn kò bá western world mu, kò bá, kódà kò bá Nàìjíríà tó jẹ́ pé ìlú jẹ́ pé gbogbo ẹ̀sìn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ní ìlú tó bá mu lọ́tọ̀ọ̀tọ̀. Irú àwọn òfin bẹ́ẹ̀, irú àwọn òfin tó tíyàn lè máa ṣe dáwà bẹ́ẹ̀, ó ní àwọn ìlú tó bá mu. Kò ń ṣèlú tó jẹ́ pé oníkálukú ní àǹfààní àti ṣe tó bá wùn. Pàápàá jùlọ àfa àwọn ọmọ àfa kan tó sọ̀rọ̀ pé bíyàn bá mutí lákọ̀ọ́kọ́ kọ̀nà, bí wọ́n bá mutí lẹ́ẹ̀kejì kọ̀nà, ẹ̀kẹta kó bá dẹ̀ kẹta kí wọ́n bẹ́ orí ẹ̀ àbí kí wọ́n dúnbó ọrùn ẹ̀. Ìlú wa tá à ń gbé, kò sí òfin tó ní kíyàn má mu ọtí. Mi ò encourage ọtí o, mi ò dẹ̀ ní kíyàn lọ mu ọtí o. Èmi gan fún ara mi ò kí ń mu ọtí o. Ṣùgbọ́n ìlú wa ò ní, kò sófin tó ní kíyàn má mu ọtí. Ìyẹn máa ṣe wáàsí fáwọn tó bá jẹ́ àwọn tiẹ̀ pé ọtí ò da o, ẹ má mutí o. Gbogbo ẹni tó bá mutí máa padà ṣe ẹlẹ́yà ní o. Ó máa ṣe ẹlẹ́yà láyé, ó dẹ̀ tún máa bà àlàáfíà ara ẹ̀ jẹ́, torí pé ọtí fúnra rẹ̀ ń ba àlàáfíà ara jẹ́. Gbogbo ẹni tó bá mutí o, báyìí ló ṣe máa rí o. Ṣùgbọ́n pé ẹ dúnbú ẹ̀, ẹ pa, ìyẹn tí tẹ bá rí kà bẹ́ẹ̀ nínú tíra, irú ẹ̀ ò ṣe é sọ ní gbangba níbi tí ẹ pé ẹni tí ò ń ṣe mùsùlùmí máa gbọ́, ọmọ tú ìsì ẹ̀ mọ́ wa lọ́wọ́. So that kọ́mọ kan fẹ́ lóòónú àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé gbogbo yẹn àáfàá wa, ẹ dákun, Islam ẹ̀sìn àlàáfíà ni. Ẹ jẹ́ káwọn èèyàn rí beauty of Islam, pàápàá jùlọ gbogbo ọ̀tá bá máa sọ tó bá ti máa wá sórí social media, ọ̀rọ̀ tó bá ti máa sọ tó máa tọ́ kámẹ́rà sí ẹ lójú, máa rántí pé mùsùlùmí nìkan kọ́ ló máa gbọ́, Kìrìsìtẹ́nì máa gbọ́, mùsùlùmí máa gbọ́, àwọn tí ò ń ṣe mùsùlùmí, àwọn tó ń ṣòṣà máa gbọ́, àwọn free thinker máa gbọ́. Ẹ jẹ́ ká jọ torí tọ́lọ́run, ẹ jẹ́ ká máa protect Islam wa, torí pé gbogbo tí a bá ń sọ lórúkọ Islam, wọ́n máa fojú ẹ̀ wo ẹ̀sìn wa. A dẹ̀ ti wà ní western world. Ẹ jẹ́ ká máa protect Islam wa. Àní kẹ́ máa ṣe wáàsí, àní kẹ́ máa sọ ohun tọ́lọ́run sọ, ohun tànàbì sọ, ṣùgbọ́n ká tó sọ, ẹ jẹ́ ká rántí ọ̀rọ̀ àáfàá kan tó ní látẹ́gìfìlán sàbábálì kàlámì wà wákìtàwò wà kéèfà wà kám wálé màkánì jẹ̀míyàn. Àfáàní là tẹ́gìfìlà, gbogbo ọ̀tá bá máa sọ, ẹ jẹ́ ká ṣe làákàyè, ká má gbàgbé sàbábálì kàlámù wà wákìtàwò. Ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, kí ni sábàbí ọ̀rọ̀ yẹn náà? Wà wákìtàwò, wá tún ṣọ́ àsìkò tó fẹ́ sọ. Ọ̀rọ̀ máa ń ní àsìkò, ọ̀rọ̀ máa ń ní àsìkò. Wà wákìtàwò wà kéèfà wà kám wálé màkánì jẹ̀míyà, báwo ló ti fẹ́ gbé kalẹ̀? Èèyàn mélòó ló fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn? Màkánì jẹ̀míyà, ààyè wo gan ló ti fẹ́ sọ ọ̀rọ̀ yẹn? Kò sí ohun tó burú jù ń bẹ kíyàn kó àwọn ọmọ kéwú jọ, kíyàn sọ àwọn òfin Ọlọ́run àtòfin ànẹ́bí Muhammad, kíyàn sọ fáwọn ọmọ kéwú kan má tan kámẹ́rà, jẹ́ kí wọ́n mọ̀ nípa àwọn nǹkan kan jẹ́ pé àwọn kinní báyìí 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 báyìí, ń gba àwọn kan tó mo sọ síwájú yẹn, jẹ́ kí àwọn ọmọ kéwú mọ̀, má tan kámẹ́rà fún wọn. Òun kọ́ wọn nìyẹn, ẹ̀kọ́ ló ń kọ́ wọn. Bọ́tí tó bá ti di wípé a máa tan kámẹ́rà ọ̀ a máa gbé máìkì sẹ́nu, gbogbo ayé máa máa gbọ́, ẹ jẹ́ ká lọ mọ̀ pé mùsùlùmí nìkan kọ́ ló máa gbọ́. Ẹ̀sìn wa kékeré kò ní ká fara ní ẹni tí ò bá ń ṣe lẹ́sìn wa. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Ìsìláàmù. Bákan náà, ìlú tá à ń gbé fún ara rẹ̀ kò sọ fún wa wípé kóníkálukú má ṣe ohun tó bá ti rùn lẹ́sìn. Kódà òfin ìlú wa nígbà míì a máa gbé sórí ju òfin Ọlọ́run lọ nígbà míì, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ síwájú. Òfin Ọlọ́run ní kẹ́ka pẹran náà, òfin Ọlọ́run ló ní ká pa ẹran. Òfin ìlú tá à ń gbé ní ẹ̀ gbọ́dọ̀ du ẹran. A gbọ́dọ̀ tẹ̀lé òfin ìlú yẹn gẹ́gẹ́ bọ́lọ́run sọ pé àti wùlá wa àti rọ̀ṣúlù wàhálù lẹ́hàmúrì minkum. À ń láti tẹ̀lé òfin ìlú wa. Ń di eléyìí, gbogbo yẹn mọ̀ ìyá wa, yẹn àfa wa, ẹ dákun, ẹ jẹ́ ká lọ mọ̀ wípé báyìí ṣe rí tẹ́lẹ̀, ayé ti yàtọ̀. Gbogbo wáàsí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé ìjọ́un tí wọ́n ń tan kámẹ́rà, tí ò sí social media, a lè fi wáàsí ìsìn o.
Jẹ́ pé àwọn èèyàn tí ń tan kámẹ́rà, ó ti wà lórí social media. Ẹja mọ́ tá a máa sọ kọlọ́ máṣáláì gbàdúrà wa lẹ́ẹ̀kan sí. Àkú ọdún, àkúyèdùn, àfi lè ṣe àṣemọ fún wa. Ọlọ́mọ àfi lè ṣe àṣemọ lọ́jà aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo ohun tí iléyá bá lọ́wọ́ wa lọ́dún yìí, gbogbo ọ̀nà tá a gbà tá a fi ṣe iléyá lọ́dún yìí, ọlọ́mọ àfi lè ṣe àṣemọ fún wa. Tó bá dọdún tó ń bọ̀, Ọlọ́run jẹ́ kó tún dùn jù báyìí lọ fún ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ma assalamu wa ila liqa.